Jàǹkó ni wọ́n tẹ̀lé bàbá miskin. Àwọn bàbá aláwọ̀ yọ̀ǹda táwọn bá ti lọ́ọ́ jòkó síbẹ̀ ni àwọn pèsè bí táwọn àlùfáà wà yókù.
الله يا غفار تقبل لعبدك يحيى صلاتي.
أمير الجيش فجمدكم الله برحمته. لو كثر عليكم الكلام لأصبحنا مبكبكين. وجماعتنا ما أحسن وما أفضل وما أجمل وما أعظم وما أفخر وما أما من أن يلد الوالدان ولدا عزيزا يعزه. والوالدان عزيزان جليلان، أعني والدين أمير الجيش عزيزان جليلان قبل أن يخرج الله أمير الجيش عزيزا يعزهم. لأن البلد طيبة يخرج نباته بإذن ربه، أما الذي خبث لا يخرج إلا نكدا. ثم تبدأ يا أمير الجيش تحيا تلبس تعيش، تحيا حياة طيبة وتعيش عيشة راضية مرضية، حتى جميع أركان الدنيا لم يزل أمير الجيش عزيزا إلى أن ينزل منزلا مباركا. أني توفي أمير الجيش وفاة العزيز. لما قلت ذلك؟ لما قلت ذلك؟ شوف وانظروا، لو تركه الله في الدنيا كأنه لم يكن فيها ماذا تقول عنه؟ لو تركه الله في الدنيا وكان في الدنيا كأنه لم يكن فيها، لا يموت فيها ولا يحيا، ماذا نقول عنه؟ أو قدم الله أولاده قبل وفاته ماذا يقال عنه؟ اللهم اغفر له وارحمه ونور قبره. ثلاث من شخصيات أمير الجيش. أولا، إنه باسل مبسل، آني شجاع مشجعا الذي لا يخاف المخلوق إلا الخالق. ثانيا، من شخصيات أمير الجيش إنه بليغ مبلغ، حتى رأى أنه بلغ جميع رسالات ربه الله أرسله الله بها قبل أن يموت والناس لا يدري. ثالثا، صلة الرحم، صلة الرحم، صلة الرحم. فقلب أمير الجيش دائما معلق بالرحم. اللهم لأجل هذه اغفر له وارحمه. ويا صاحب الأصوات بابا عدي، ويا أولاد أمير الجيش، ماذا أقول لكم؟ لو قلت يجللكم الله فقد جللكم من قبل بصفية أمير الجيش، أو قلت يجملكم الله فقد جملكم من قبل بصرفية أمير الجيش، أو قلت يكفيكم الله فقد كفاكم من قبل، أو قلت يستركم الله فقد ستركم أو قلت يرزقكم الله فقد رزقكم، أو قلت يفضلكم الله فقد فضلكم بتربية أمير الجيش. يغفر الله له ولنا. آمين.
آمين.
Ẹlẹ́fẹ̀ẹ́ yá gbọ́dọ̀ fún fáfá wa yìí.
الله أكبر.
Ìgbé Ọlọ́run tóbi pẹ̀lú kéèyàn má gbà wọ́n sókè kò ní kò láburú nú. Àmọ́ yìí máa ń mú ẹwà wá kọ́lọ́run nìyẹn gbé tóbi pẹ̀lú ọwọ́ méjèèjì.
الله أكبر.
Eléyìí tó níbèrè inú ni kéèyàn náwó kan fọlọ́run á kàn bí ta ló nà kejì ni. Tágbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Eléyìí tí ò sí iyèméjì mẹ́ òun náà làlàáfíà ara àmọ́ kó ti wà fún ọ sí. Àmọ́ bọ́lọ̀ ń bá ní ó wà dáadáa pariwo Ọlọ́run kó ti wà lára rẹ tó. Kódà bẹ́ẹ̀ ọ̀bá gbọ́n tí àlùfáà wa yìí tí wọ́n ń wí. Haraka àwọn bí wọ́n ti ń ṣe nì ń túmọ̀ sí wípé nǹkan gidi ni wọ́n ń sọ. Wọ́n ní ká nílò tọ́ lè yóò máa bẹ lọ gbére ni. Ànábì náà ìbá ti kú. Wọ́n sì ní kíkéré ọjọ́ àwọn èèyàn là máa ń sí i. Bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run dógóńgó débi tọ́lọ́run nídìí yóò pẹ́ ní òun wá sọ́dọ̀. Ó lè wá jẹ́ 50, ó lè jẹ́ 100, ó lè jẹ́ 150. Ọjọ́ nǹkan la fẹ́ lò bí n tó pèsè pẹ̀lú n tó lò. Àbáwá wa ní nǹkan mẹ́ta ń bẹ lára bàbá wa Amirul Jaysh. Tọ́lọ̀ ń bùn wọn, tẹ́ni tọ́lọ̀ ń bá sì tún bùn náà ó sì tún máa dúpẹ́ fọlọ́run. Wọ́n ní nǹkan àkọ́kọ́, òun ní kí bàbá Amirul Jaysh, wọn kì í bẹ̀rù ẹ̀dá kankan àfi Ọlọ́run tó dá ẹ̀dá náà. Wọ́n sì bẹ̀rù láti sọ òdodo fún ẹ̀dá kan àfi Ọlọ́run nìkan tí wọ́n dájú kọ nísìnyí. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, òun ni wípé ẹlòmíì alkhatibu ni kútàbáwù kún ọkọ rẹ̀. Bí bá ń sọ̀rọ̀ lásán, ẹ kàn máa gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ni gbogbo ẹni tóun náà ń sọ̀rọ̀ òní rẹ̀ kọ̀ọ̀kan lára rẹ̀ torí kò ní ẹ̀bùn kan tó tún ju tara yòókù lọ. Àmọ́ tí bàbá Amirul Jaysh bá ń sọ̀rọ̀, gbogbo ẹni tóun náà mọ̀rọ̀ sọ máa wá rí i pé ní báyìí là á sọ, yóò máa wá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sísọ látara tiwọn. Wọ́n wá ní kẹta, eléyìí kó bá wà nẹ́bì kan, kódà eléyìí máa kó bá wọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi èsì, òun náà ní okùn ẹbí. Bàbá wa Amirul Jaysh wọ́n mọ iyì pàtàkì okùn ẹbí púpọ̀. Wọ́n ní bí bàbá ti wà nù ní látòjú ayé wọn. Wọ́n wá ní gbogbo ẹni tí bàbá Amirul Jaysh kú fún. Bàbá Khalifa ní gbogbo jama ní gbogbo jama Kadiriya ní gbogbo jama tasawufu pátá ní ìlú ní orílẹ̀-èdè ní kódà Ìsìláàmù ní. Wọ́n láwọn kí wa kú iwu òòyà kí Ọlọ́run kó mú gbogbo wa dúró. Àfáà sọ nínú ọ̀rọ̀ wọn wípé báwa bá ní káwọn sọ pé gbogbo wọn yìí tóbi, Ọlọ́run ti ní kí wọ́n tóbi tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n bá a débi ọmọ nìkan ni mo ti ní tí mo fẹ́ sọ lórí ẹ̀. Wọ́n ní bọ́lọ̀ ń bá ní káwọn sọ pé kọ́mọ náà ò tóbi ni, àwọn ọmọ ti tóbi tẹ́lẹ̀. Wọ́n tóbi pẹ̀lú ọkọ bàbá wọn, àwa tá a lè ràn wọ́n lọ́wọ́ ni ká má fi wọ́n lẹ̀ kí wọ́n lè tóbi sí i. Gbogbo ń tá a bá lè fi mọ̀ nínú tí ó rọrùn láyé láti fún èèyàn nísìnyí ní scholarship. Bẹ́ẹ̀ bá ti fún èèyàn bí ó ti ṣe rí irẹ́kùsọ́wọ́ Ọlọ́run, wọ́n ti fún lọ́nà tí ó máa lọ. Ẹni tí ń bẹ secondary school ń bẹ nù wọn, ẹni tó wà ní higher institution ń bẹ nù wọn, ẹni ó ti parí náà ń bẹ nù wọn, ẹni òun náà mójútó ṣe bàbá rẹ̀ ń bẹ nù wọn. Eléyìí tó dáa ní tá a fi lè gbà báwọn náà tóbi bí bàbá wọn, òun náà ní ká mójútó wọn káwọn náà ò lè tóbi kún ojú bàbá wọn lọ. Àlùfáà wa gbọdọ̀ fún Ọlọ́run jẹ́ mi àlàáfíà yín ó kùn. Àwọn èèyàn máa ń sáámi níjọ́ òun jù báyìí lọ. Pàtàkì jùlọ mímọ wá tó bá jọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lọ́dọ̀ àwọn obìnrin. Ẹ jẹ́ kí ámìnà olókè sí dáadáa. Alhamdulilayi. Bàbá ìmáàmù àgbà àwọn ní gbogbo òkàlẹ̀ yìí retí. Àmọ́ lábẹ́ pé à ń retí wọn, lábẹ́ pé à ń retí wọn. Àwọn tí wọ́n ní Màkọ́lá agbàyọ̀nà ọ̀dọ̀ bàbá Khalifa pé ká yẹjú wọn. Ń jásí pé tó bá dé àtúní máa ti eléyìí bọnú ètò mọ́. Alfa wa Sheikh Abdulrahman Ahmed Gbodofu Asalati wọ́n ní káwọn náà wá lò sẹ́jú díẹ̀ tó ló tún kù yẹn méjì tí ó kà. Bàbá ti yanjú mẹ́rẹ̀ẹ̀rin un, á mọ̀ pé ẹ̀yàn kan ṣoṣo ló kù tá a jẹ níwọ̀ ìrọ̀lẹ́ lásìkò àwọn sí. Bàbá àwọn ẹgbẹ̀dẹ́ náà bá ti dé nísìnyí kún ó ṣe. Má jẹ́ ṣe pé bá ojú àwọn ìmáàmù láti fẹ́ mú un tá a fẹ́ kà àti kọ́ tẹ́lẹ̀ àìsí bí wọn ò sì ní kí nǹkan náà má ní sáráfù.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
كبى الموت، كبى الموت الذي كان جدارا، كبى الموت الذي كان جدارا من الجدران أقطابي لهدات. جيوش العلم، جيوش العلم قد عجزوا لبناء وأهل البيت في خوفي لعدات. فأسيار، فأسيار تخوفني وأمسي على الأرض كهربائي لفلاتي. ولم ألبس من الألوان لبسا، ولم ألبس من الألوان ثوبا بما تسقي على سمعي سكاتي. تجبنت القلوب مدى الأمير، تسلسلت الهنام على الوفاة. أأبناء البلاد أليس يكفي لنا وسان بدفن سبيل قوات. فؤادي يسأل الأسياء مني على ما ساتك في الحياة وأين تادلي ذنب صلاتي. Bàbá ìmáàmù wọ́n wọlé. Bàbá ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin. Gbogbo tí ń jẹ́ sọ́ọ̀tù sọ̀làtíyà lápapọ̀, wọ́n kí bàbá ìmáàmù àgbà. Wọ́n kí bàbá wa ìmáàmù wa Àlìmọ́láwí. Wọ́n kí bàbá wa ìmáàmù Gàmbàrí. Bàbá wa Jánẹ́sí àgbà, wọ́n kí wọn. Bàbá kòtò kòbéèrè, wọ́n kí wọn. Bàbá wa àgbà láwọn mọ̀nyàn mọ̀nyàn tí wọ́n máa tẹ̀lé wọn, gbogbo wọn là ń kí. Bàbá wa látọ̀dọ̀ bàbá Ṣéwù Yá Lágòdì Akínyìn. Gbogbo tó tẹ̀lé àwọn àgbààgbà ìmáàmù tí wọ́n tẹ̀lé àwọn bàbá ìmáàmù àgbà tí wọ́n wọlé bọ̀, gbogbo ẹbí, gbogbo ìlú, gbogbo ará, gbogbo àwọn tá ń dárò bàbá wa Yá Sàlátì, wọ́n kí yín. Wíwọlé yìí náà, ìwọlé yìí náà máa túmọ̀ pé ètò ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ yìí náà. Wà á yẹ tààtù ní sàmù sàlátì. Nàkíbù lẹ́ka ìrìsàní fi jìyàtì. Wà wáyìdùnà kàálà fi rìjálì. Lọ́sùràtìnà lè lèmi ní jámíàtì. Ànáwìlẹ̀ sàádàtì fi ìyàyàtì. Àmírù nìjẹ́sì yá yá صلاتي. رجالي فربطوا أبناء لودادي كجدران الديار على سباتي. أنا أتقاك موج البار قولا فأرسلت بألسنة الدوات. أبو الأيتام لسان الشيخ ألفان صلاتي يردد من ليا في الولادة. فأولها بطول العمر يا أجاب الله هاتمة السعادة. فثانية لابن لزيايا وساب العاتقان ففي القيادة. فثالثة الأخير ليس تكفى بأكوال وأكلام شهادة. وشيطان يقول قد هدوا إلى العارس أسيال جد إمامته بوقت لذلك كان خطيبا لقوم من أمره العبادة. بفاطمة البتول يا بك ربي لأهل الأرض من أصله سادة. أصل مجدين من أبوين كانا شريفين كريمين لولادة. إلهي فري إلهي زدري بعد على صلاتي وأجدادي لكرام سوي الإرادة. السلام عليكم ورحمة الله وبركاته.
Àti bàbá wa Al-Imam Al-Malawi ní kíkí bàbá wa Al-Imam Al-Akbar biharati Ìlọrin wa ma jawara. Àti bàbá wa Imam Al-Gambari, bàbá wa Janasi, bàbá wa Rọ́wàsí àti gbogbo àwọn àlùfáà wa, àlùfáà wa, àlùfáà wa tí wọ́n jọ wọlé pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà. Ẹ dákun, gbogbo àwọn tí a dúró lábẹ́ tẹ́ǹtì yìí nígbà táwọn bàbá ti jòkó, ẹ dákun torí Ọlọ́run, wọn láwọn ṣètò fún yín lẹ́yìn tẹ́ǹtì yìí káwọn àgbàlagbà ó lè rí iná. Ọlọ́run kí ó já lẹ́mi àlàáfíà àwọn olùpẹ́. Bàbá ìmáàmù ti dé kalẹ̀. Ìtọ́kù tí ó máa ṣẹlẹ̀ náà ní ká bẹ̀rẹ̀ àdúrà bẹ̀rẹ̀. Torí kankan ò ṣẹlẹ̀ àfìgbà tí wọ́n dé. Àwọn tí wọ́n ní orí ìkẹ́dùn lání kí wọ́n máa kà á lọ kí bàbá ìmáàmù àgbà fi dé jòkó. Nígbà tí wọ́n sì ti dé jòkó, kò sí nǹkan kan tó kù mọ́jú ká lọ bí àdúrà bẹ̀rẹ̀ náà lọ. Ìtọ́kù tí ń dá wa dọ́là àwọn tí wọ́n dúró tó ọjà bàbá ìmáàmù orí náà yìí. Tọ́ba sì ti dínà láwọn jẹ̀mọ́ á bẹ̀rẹ̀ ètò. Lẹ́yìn conference nìkan, ìtọ́kù tí ń dájú pé igbó náà làwọn tí wọ́n dìde dúró. Tọ́ba sì ti kú olójú rí náà bàbá wa torí máikrófóònù yóò wá dọ̀ wọn fún àdúrà bẹ̀rẹ̀. Bàbá wa ìmáàmù, àwọn náà ni wọ́n bá wa ṣàdúrà bẹ̀rẹ̀, bàbá wa ìmáàmù Malawi. Adama Allahu hayatahu wa hafizahu Allahu wa ra'ah. Àwọn ni wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Wọ́n bá ti ṣàdúrà bẹ̀rẹ̀ tán, àgbọ̀ àyọkẹ́ láti inú Al-Qur'anu Karim. Kó tó wá di pé àbá lọ síbi wá sí. Ká tó wá padà wá sọ́dọ̀ bàbá wa fún àdúrà kàṣe fún almarhum Sahib al-Fadila Sheikh Yahya Amirul Jaysh kullu. Àwọn tí wọ́n dìde dúró yìí náà láti retí. Bí màmú ti tóbi lọ́dọ̀ tiwa tá a fẹ́ kí wọ́n rí náà yìí, ọlọ́jọ́ tóbi lọ́dọ̀ tiwọn náà kí wọ́n lè jòkó. Báwa ti ní kí wọ́n ń dín ìmáàmù lójú yìí, ọlọ́run jáwọn náà rí òrò bẹ́ẹ̀. Àdúrà ìsíjòkó iná láàmà lọ sọ́dọ̀ bàbá wa Al-Imam Al-Malawi tí àdúrà náà já sí ṣíṣe. Lẹ́yìn àdúrà bẹ̀rẹ̀ náà, àgbọ̀ àyọkẹ́ láti inú Al-Qur'an Al-Karim. Nígbà táwọn yóò sọ́dọ̀ bàbá ìmáàmù báyìí wà nẹ́bì nígbà mẹ́ta mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Abdulgani olórí láti Markaz. Ọkùnrin yìí dà.
Bàbá wa ní tí òjá wọn ti bẹ̀rẹ̀ kankan. Òun ni wípé àdúrà ìgbà ìfarabalẹ̀. Àwọn táwọn sì fẹ́ ṣàdúrà fún ìfarabalẹ̀ yìí, àwọn ètí ìgbúrò rẹ̀. Gbogbo ẹni ó farabalẹ̀ nísìnyí, lẹ́yìn báyìí tẹ́ ìfarabalẹ̀. Ẹ̀yin lẹ́ni fáírọ́ọ̀sì báwa tá a ti farabalẹ̀. Wọ́n ní gbogbo àwa tí à ń rojọ́ tá a jẹ́ nǹkan náà farabalẹ̀. Tábà tí Yorùbá nẹ́bì nígbà mẹ́ta mẹ́ta kí gbogbo owó farabalẹ̀ torí àná Muhammad. Wọ́n ní ká Yorùbá nẹ́bì nígbà mẹ́ta mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi.
Wa sallam.
Allahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Wọ́n farabalẹ̀ bẹ́ẹ̀. Bàbá ìmáàmù wáyé ní sinmi yìí. Àdúrà wa tó ṣe. Torí wípé nínú 100% ìfarabalẹ̀, à ń rí 30 bọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá rí tó 50%, yóò máa fún yàn lára wípé àwọn yòókù ló farabalẹ̀ nígbà tá a bá ń bá a lọ. Wọ́n ní ẹ̀rù ń bà wá ká má ṣàdúrà sátẹ́gùn lásán. Àwọn tá a súnmọ́ bí táwọn máàmù wà ní ká fura báwọn pẹ̀lú ẹjọ́, ká fi ọwọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní ta bá fẹ́ tọ́ka fún. Àdúpẹ́ fọlọ́n pé nísìnyí ìfarabalẹ̀ náà wá wọ 55. Bọ́mọ bá sì ti gba sí àṣejù ní A1. Àmín. Ká sọ pé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Èmi nìkan mo ní òun olùkọ́ yẹn bá mi wí. Alhamdulillahi rabbil alamin. Ká tún wí. Alhamdulillahi rabbil alamin. Ká tún wí kan sí i pé.
Alhamdulillahi rabbil alamin.
Wassalatu wassalamu ala sayyidil mursalin.
Wassalatu wassalamu ala sayyidil mursalin.
Lẹ́ẹ̀kan sí i.
Wassalatu wassalamu ala sayyidil mursalin.
Yes, sir. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Wassalatu ala sayyidil mursalin.
Àwọn bẹ̀rẹ̀ náà complain.
Sayyidina wa maulana Muhammadin.
سيدنا ومولانا محمد.
خير الأولين والآخرين.
خير الأولين والآخرين.
أول من تنشق عنه الأرض يوم القيامة.
أول من تنشق عنه الأرض يوم القيامة.
أول شافع.
أول شافع.
أول مشفع.
وأول مشفع.
أول ما يدخل الجنة وندخل معه إن شاء الله.
أول ما يدخل الجنة ويدخل معه إن شاء الله.
وندخل معه.
وندخل معه إن شاء الله.
آمين.
آمين.
Bàbá wa Khalifa ní ayé tá a wà yìí.
Bàbá Khalifa ní àyè tá a wà ní. Bàbá wa Al-Khalifatul Khulafa fún gbogbo Kàdíríyà nílẹ̀ Yorùbá àti Republic of Benin. Wọ́n ní àwọn ní arúnṣẹ́ wọn tá a fi wá. Látọ̀ bàbá wa Mukadam líle Galadima.
Àjíà.
Àwọn ni wọ́n jíṣẹ́ fáwọn àgbàlagbà lánàá ni wọ́n fi wá.
Kọrí kó mọ́ lókun yẹn wá, èyí tó lókun yẹn ká mú wá, kò lè débí.
Iṣẹ́ ọyọ kan. Táwọn ti gbọ́ látọ̀dọ̀ bàbá wa
Àwọn èèyàn náà fẹsẹ̀ já, kì í ṣe kó lọ́jà wáyà fún wa.
Wọ́n ní ẹgbẹ́ sẹ́nu.
Lẹ́ẹ̀kan ó ti tó.
Wọ́n ló ti tó.
Torí pé àwọn nìkan kọ́ ni wọ́n jòkó láàyè náà.
Torí pé àwọn nìkan kọ́ náà jòkó láàyè náà.
Ẹ̀wù àwọn àgbàlagbà ń bẹ lọ́rùn wọn.
Ẹ̀wù àwọn àgbàlagbà ń bẹ lọ́rùn bàbá Khalifa Salati.
Àkọ́kọ́.
Ẹ̀wù wa ń bẹ lọ́rùn bàbá Khalifa tòní.
Ẹ̀wù wọn wà lọ́rùn bàbá Khalifa tèmi.
Khalifa kejì, kẹta.
Àlífà kejì, kẹta.
Wọ́n lórí tiwọn.
Èmi àbọ̀dọ̀ tiwọn.
Ẹ̀wù gbogbo wọn ni wọ́n wọ̀ papọ̀.
Ẹ̀wù gbogbo wa ni wọ́n wọ̀ papọ̀.
Wọ́n tó àwọn iye wọn àwọn làárọ̀ lára àwọn nìkan.
Fọ́tò ojú iye wọn làwọn ní lára àwọn bàbá Khalifa tèmi nìkan.
Ọba tó bá yín mú àyè náà lọ́wọ́.
Ọba tó bá yẹ mú àyè náà dání.
Tẹ́ fi ń lékún, tẹ́ dínkù.
Tá a fi ń lékún tá a dínkù.
Ló ń kà.
Ló ń kà.
Ení èjì.
Ení èjì.
Òun náà ní kó bá wa mú yín lọ́wọ́ sí i.
Òun náà ní kó bá mú un lọ́wọ́ sí i. Àmín.
Ọlọ́run má jẹ́ yá wa kú.
Ọlọ́run má jẹ́ yá wọn kú. Àmín.
Kẹ́mi yóò kún lórí dáadáa. Ọba tó kó jẹ̀ máa jọ fún yín. Kó má tún wọn ká o. Látọ̀dọ̀ tiyín. Obìnrin gbogbo àwọn khalifa nítòsí àti níjìnà. Àti gbogbo ẹ̀yin mùkádàm mùkádàm ní gbogbo ìlú tá a ti wá péjọ sí yìí lónìí. Ọlọ́run wọlé àti tóbi rẹ̀ kó jẹ́ pẹpẹ lórí dáadáa àti ìdúnímọ̀ ìṣelọ́hún tẹ̀ ń ṣe. Irú yìí lọ́lọ́run máa fàmì wò ó kàn. Torí kó lè jẹ́ fún darajat fún yín àtẹ̀yìn àti gbogbo ohun tí ń jẹ́ yín. Àti gbogbo àwọn olólùfẹ́ yín nínú Tariqatu Qadiriyya àtàwà yìí. Ọlọ́run jẹ́ ẹbẹ pẹ́ o.
Àmín.
Ó kálukú ti wá pẹ̀lú sàlám. Ọlọ́run dákun jẹ́ padà sáyé yín pẹ̀lú sàlám.
Àmín.
Kí ẹ máa wá gbé ìgbésí ayé sàlám.
Àmín.
Ọlọ́run mọ́sá ṣe é bẹ̀ fún yín o.
Àmín.
Àwọn àgbàlagbà tẹ́ ń sojú wọn, tẹ́ ẹ bá wọn mú àyè wọn lọ́wọ́ yìí, látòrí àfa àgbà Mọ̀lánà Alkibiritul Ahmar Asheikh Salati. Ọlọ́run bá ayélu sí wọn.
Àmín.
Kódà àti àwọn tí wọ́n ti lọ bá wọn. Òfin wa lórí almarhum Sheikh Yahya Amirul Jaish tá a torí ẹ̀jọ̀kọ́ yìí. Àtọ̀rọ̀ fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo bí wọ́n ti gbé ayé sí lọ́hùn tó. Kọ́lọ́ ń gbájú bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Kó fìyọ́nù rẹ̀ kárí wọn. Kó wá ṣe bẹ́ẹ̀ tán. Tọ́lọ́ ń bá ṣe bẹ́ẹ̀ tán. Gbogbo àwọn tá a bá wọn mú àyè náà lọ́wọ́. Gbogbo àyíká yìí tá a bá wà. Ojú àánú Ọlọ́run àti àkíyèsí rẹ̀. Ọlọ́run kó sí ìwò wá lálékún.
Àmín.
Bó bá ti wá sí ìwò wá tán. Ọlọ́run mẹ́ta kúrò lára wa láíláí mọ́. Ẹ jẹ́ ká ṣe ámì wa lápapọ̀.
Àmín.
Àmín. Àmín. Àmín ya Allah. Alfa àwọn tọ́lá ń mú jáde láàrin wa, tọ́lá ń mú kúrò láàrin wa, Amirul Jaish. Kálá.
Láǹfààní àti pé ká bí wọ́n pé bóò ló ti jẹ́. Inú ṣẹlẹ̀ sí wọ̀nyí náà ni wọ́n ṣàlẹ́sà pé ẹgbẹ́ máa lọ. Ìtí wọ́n máa dùn ní pé ní kí n máa lọ́dọ̀ Ọlọ́run ọba mi tí ń fẹ́ mi, tí ń fẹ́ mi jù yín lọ. Ṣebí wọ́n bá nẹ́bì náà lẹ́sàsà. Èwo lọ fẹ́ mẹ́? Ká sọ gbogbo ayé ìdọ́lá fún ọ lọ fẹ́ ni. Àbí kọ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa níhìn-ín. Ànábì ní rafiqul a'la, ibi tí bẹ́ẹ̀ ti ga jù lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ní bọ̀. Níbẹ̀ ni àgbáwọ̀ àmì jẹ́sì lọ, insha Allah. Ààrẹ ni tó lè kaṣẹ́ 10 nínú iṣẹ́ rẹ̀ tí wọ́n ṣe rí. Bọ́ọ̀ bá lè ka 10, ọ́ sàrọ̀ ọyọ̀ kan dákọ̀. Ọyọ̀ kan bá dákọ̀ òun náà. Ó ti tó fún wa. Abèlè kìí sọyọ̀ kan ló ka. Bàbá Wàsílì ní kí bàbá àmọ́mù tó gbé jòkó yìí ni wọ́n ti ka tó ju 10 lọ. Alhamdulillah. Ìtọ́ yẹ kí kálukú wa máa dùn náà nù ní. Kí làwọn èèyàn máa wí tí bá gbé ìdà tán? Ilé yẹ ká dùn. Gbogbo èyí tí wọ́n ti dákọ̀ ká bàbá wa tó dé nì. Ọlọ́run fi sí sánù sẹ́rẹ̀ wọn. Kọ́lọ́n tó wá jẹ́ tí wọ́n fi pàdé rẹ̀ nínú ibùsùn wọn. A sọ pé àmín, àmín, àmín ya Allah. Kọ́lọ́n bá wa kẹ́ wọn, kọ́lọ́n bá wa ṣàánú wọn, kọ́lọ́n bá wa foríjì wọn, kọ́lọ́n bá wa ṣe kúrúsù mi fún wọn. Ó ṣe wá lẹ́ni ìyọ́nú, ó ṣe wọ́n lẹ́rú àmúlọ́kẹ́ tó bá kọ́ bá ṣe wọ́n lẹ́rú ká àmúlọ́jẹ́ yà. Kọ́lọ́n wá yọ́nú sí wọn. Kọ́ jẹ́ àlùbáríkà àwọn tó wọ́n wá. Wọ́n ní 10 làwọn náà kà ní. Kọ́lọ́n kó ṣe gbogbo ẹ̀ fún wa. Láṣẹ pé àmín, àmín, àmín ya Allah. Ake Suratul Fatiha. Suratul Fatiha. Bisimilahi mẹ́ta. Kul huwa Allahu mẹ́ta. Kul a'udhu méjèèjì lẹ́yìn rẹ̀. Lápapọ̀ wa, bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط غير المغضوب عليهم ولا الضالين.
عليهم آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له بسم الله الرحمن الرحيم.
كفوا أحد.
قل أعوذ برب الفلق. من شر ما خلق. ومن شر غاسق إذا وقب. ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. ملك الناس. إله الناس. من شر الوسواس الخناس. الذي يوسوس في صدور الناس. من الجنة والناس. Àmín wa mẹ́ta mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Àdúrà ìbẹ̀rẹ̀ iná ni.
Bàbá wa Al-Imam Al-Malawi tí wọ́n ti ṣe fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ìtòkù tí máa tẹ̀lé àdúrà síwájú àwọn àgbàlagbà, gbogbo wa náà la mọ̀. Èyí náà ló kù tá a máa ṣe báyìí. Ládéwájú àwọn àgbàlagbà pẹ̀lú owó àdúrà ìsíjòkó tí bàbá wa sì ṣe lẹ́kùnrẹ́rẹ́ dáadáa.
القاضي فيما بعد.
Wọ́n ní ká bọ́ síbi ètò kejì. Owó náà kéṣe ń tà nígbà afẹ́ farabalẹ̀ gbálẹ̀ kan náà nígbà tí a bá bọ́ síbi àfidá wa tàláhùn. Àlùfáà wa tí wọ́n bá wa kí Al-Qur'anul Karim ní ṣókí iná ni àlùfáà wa Suleiman Salih Sarumi. Àlùfáà wa Suleiman Salih Sarumi Asalati, akí ìwọlé bàbá wa Sheikh Daoud Abdulmajid Alfala. Àwọn àgbàlagbà ní ẹkú òyà, ọlọ́wọ́n bá wa dúró tì í. Kábàrà báyìí láti máa gbọ́ kíkẹ́ Al-Qur'an lẹ́nu àlùfáà wa Suleiman Salih Sarumi Asalati.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من زوال الإيمان. أعوذ بالله من فجاءة الموت. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
الله أكبر كبيرا.
Wọ́n ní ká gbọ́dọ̀ ń tóbi dáadáa.
Allahu akbar.
Àlùfáà wa Suleimanu Salih Sarumi Asalati, àwọn ni wọ́n ti ké Al-Qur'an fún wa ní ṣókí. Gbogbo ládàá táàrí bí àràfi àti àyà kọ̀ọ̀kan bá ti wí dọ́tà ti bẹ̀rẹ̀ ìjókòó yìí. Ọlọ́run bá wa lépa bá ẹ̀mí wa, ẹ̀mí bàbá wa almarhum Sheikh Yahaya Amirul Jaish. Àṣẹ àlùbà tí ń ṣe látọjọ́.
Àmín.
Kí ìkẹ́nà má gbé lára wọn nìkan bí bàbá Ìmáàmù Malawi bí wọ́n ti tó.
Àmín.
Ọlọ́run jẹ́ lọ lé bàbá gbogbo àwọn tí wọ́n dárúkọ yẹn.
Àmín.
Ní ṣókí nísìnyí, gbogbo ẹni tí wọ́n korúkọ rẹ̀ sí yìí tí a sì láǹfààní àti pè kó ṣe nífàáwù rẹ̀ kó lákòókò má bínú torí pé àfẹ́ dáhùn àgbàlagbà jòkó rárá ni. Lẹ́yìn bá a bá ti pe àlùfáà wa tí wọ́n kọtíra ti bẹ lọ́wọ́ mi yìí, bí a bá sì ti gbìyànjú tó ṣe bí mo ti ṣe yìí, kódà pé Yorùbá kàjọ Ọyọ kan lọ nínú ẹ̀, ó ti mọ̀ pé gbére náà làwọn yóò máa ka ilé yìí. Àlùfáà wa Ibrahim Khalil Abdulrazak onímọ̀jẹ̀sí, bí wọ́n ti tẹ̀ wá ní about 500 copies. Wọ́n láwọn náà fi ṣe khidma sílẹ̀ àwọn àgbàlagbà, àwọn sì fi kẹ́dùn bàbá wa Amirul Jaish. Wọ́n ti ṣe yìí ti tó káwulẹ̀ ní kí wọ́n má kà á, àmọ́ àá kódà kó ṣe pé wọ́n kà méjì mẹ́ torí ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́. Látọ̀dọ̀ bàbá wa àlùfáà ńlá, àwọn náà ni wọ́n ṣe nísìnyí pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn àgbàlagbà ní bàtà bá fi ìṣẹ́jú 3 kí a ti tú pẹ̀lú míì torí àsìkò.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
نعي نعي كرأد يسم الأسن وكبدي وبرقه يذهب الأبصار من بعدي. هذه الفجيعة أدت أرضنا عددا من كل مصيبة يرضى الموت في رصدي. هدمت يا موت، هدمت يا موت ركنا ما له بدل، فالوان من فقد شيء دب في جسدي. قلعت جسرا، قلعت جسرا فلا الأشجار مثمرة، قلعت جسرا فلا الأشجار مثمرة. يا موت أمرك إمر قالع الوتد. توفي الشيخ يايا بالخميس ألا، توفي الشيخ يايا بالخميس ألا، سميت يحيى ولم تهيا إلى الهبد. هيل التراب على يايا الأمير فهل، هيل التراب على يايا الأمير فهل من مانئ دفنه آء من العدد. بمثل هذا، بمثل هذا على فلتعملوا صالحا قبل مجيء أبي يايا بلا عدد. أغاب أن أمير الجيش لا إنه، أغاب أن أمير الجيش لا إنه أي بآثاره الفعال في البلد. مجالس الواس تبكي، مجالس الواس تبكي بعد فقدك، بل مجالس الذكر في شجو وفي كمد. يا من به دين يحيى في الأوادر، أي يحيى به في البوادي وهو سرشد. مسامع الناس من واس ومن ذكر، مسامع الناس من واس ومن ذكر، مملوءة بأمير الجيش المدد. فاغفر لي يا صلاتي أنت خالقه، بأيدك الخمر هذه الجنة الرغد.
Àwọn tí àlùfáà wa fẹ́ bá sọ̀rọ̀ wọ́n ti gbọ́ yé. Ẹni tí a tún pè ní ìṣẹ́jú 3 tiwọn náà láṣẹ bàbá wa Imam Malawi, iná ni àlùfáà wa Abdulghani Gbẹ̀dẹ́dùn, àlùfáà wa Abdulghani. Gbogbo ẹni tí ó bá fẹ́ pín nǹkan torí Ọlọ́run, àsìkò yìí kọ́ là á pín. Gbogbo ẹni bá fẹ́ pín nǹkan lásìkò yìí kọ́ là á pín. Òye lọ fẹ́ ṣe kó bá tún máa dàbùkù tọ́jú rẹ̀ lásìkò tí ó níyì, àsìkò tí ó dà nǹkan rúdi sí yìí. Àlùfáà wa Abdulgani Gbẹ̀dẹ́dùn, ọ̀dọ́ wọn ni a máa lọ nísìnyí láṣẹ bàbá wa Al-Imam Malawi. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àti gbogbo àwọn àgbàlagbà láì ní jẹ́ ogun, bàbá ìmáàmù àgbà fún gbogbo bàbá ìmáàmù àgbà níwọ̀nlé, bàbá ìmáàmù Gàmbàrí, bàbá wa Jánásì àti gbogbo ẹ̀yin àgbàlagbà, ọlọ́njẹ́ láṣepẹ́ o. Irú èyí tá a jòkó sí, ọlọ́njọ́ dó jìnnà síra wọn. Àwọn èèyàn sáámi èyí tí wọ́n ní wí níwọ̀nba àti ọlọ́mọkéwú àti ní àpọ́nlé àwọn àpá wa lára àwọn ọmọkéwú wọn. Ìjókòó yìí ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́ lọ́dọ̀ wa nínú Islam tá a tún ṣàdúrà fún wọn. Ìjọ tí wọ́n jáde láyé, bàbá ní gbogbo àwọn ọmọ kí wọ́n ṣàdúrà, bẹ́ẹ̀ níjọ́ kẹta, bẹ́ẹ̀ ni lónìí náà, láti fi hàn ìhà tí ń bẹ láàrin wa àti ilé sàláàtì. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Inna Allaha indahu ilmu sa'a.
Àsìkò tí kálukú ọlọ Ọlọ́run ló mọ̀.
Wa yunazzilu al-ghaytha.
Ojú ọba súyọ́rọ̀ kò ní rọ̀, Ọlọ́run lóye.
Wa ya'lamu ma fil arham.
Títí ń bá ń aboyún yóò bí kò ní bí, Ọlọ́run nìkan ló lè sọ.
Wa ma tadri nafsun ma taksibu ghadan.
Nta jẹ àti nta jẹ lọ́la, Ọlọ́run nìkan ló mọ̀.
Wa ma tadri nafsun bi ayyi ardin tamut.
Níbo ni kálukú wọ́n kú sí, ẹnìkan ò lè sọ àfọlọ́.
Inna Allaha alimun khabir.
Ọba tó máa náà ló lè ṣàlàyé rẹ̀ fún kó wá.
Sadaqa Allahu maulana al-azim.
Òdodo lọ̀rọ̀ Ọlọ́run.
Ṣèkàṣèkẹ́ fámìrù jẹ́ṣì.
Àmín.
Rọ̀bánà kẹsẹ̀ wùyáyá.
Àmín.
Kó fi wọ́n sí bùbí àlìjẹ́nà àtàwọn tàbáńdá sàláàtì.
Àmín.
Ìnàmá dúníyà bàláhùn.
Àdánwò láyé.
Lam yakun fiha subutun.
Kò ní máa bẹ lọ gbére.
Ìnàmá dúníyà mahallu.
Ààyè kan láyé.
Líkìyàmì wà kùnútù.
Ayé ò ní jáyé má lọ́la.
Àyíwálí mújíbù fàkàrà.
Wọ́n tó ń ṣe fáàrí ṣe pẹ̀lẹ́.
Bí maqasiri buyuti.
Kí wọ́n lọ ń ṣe fún ọ tí ò ṣe fẹ́ nìkan rí.
Ìnàmá dúníyà kàbáyétì.
Ayé dàbí ilé kan ní.
Nasajati uli ankabu.
Ilé tálá àtakò ń kọ́ tátẹ́gùn lè fẹ́ lọ.
Bèèyàn bá máa ń tọ́jú òkú kan ní sàré àṣànù wọn. Bẹ́ẹ̀ bá máa ń kan tọ́jú òkú kan ní sàré àbẹ̀rù Ọlọ́run. Ṣé ti funfun ní ooru ń bẹ níbẹ̀? Ìròyìn sàré ò ṣe wí tán. Àmọ́ ká sọ díẹ̀ fẹ́ni tí ó kọ̀ tí ó gbà. Ọ̀run nílé ayé yìí ń bọ̀ wá tán. Ká mọ̀ pé ayé yìí dàbí òòrùn. Òòrùn tí ó yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́. Ọlọ́run dákun bá ká mírù jẹ́sì. Sàlékún àánú fọmọ ìdá sàláàtì. Yas'alunaka yawma tazakari. Yas'alunaka yawma tazakari. Hina yawma ìsìn ànínàhìmí. Yas'alunaka yawma tazakari. Ọmọ Ádámà ò sì fura. Ọmọ Ádámà ò sì fura. Pásọ ayé tọ̀wọ̀ yẹn kò ní pẹ́ dèkísà. Ipò ayé tó dì mú ọ̀padà filẹ̀. Ṣebẹ́ nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ o. Ó lè pẹ́ o, ó lè yá o, ọ̀padà kú o. Ọmọ Ádámà ò sì kú. Mo mọ́tò tó bá wù ẹ́, oògùn pósí. Mo yí ọkọ̀ tó bá wù ẹ́, oògùn pósí. Bàṣàrà ìlú bá pè é pé wọ́n nìkú kan. Tí wọ́n bá gbé ọ dìlọ̀dìlọ̀ tọ́ dẹ̀ ní Àgègè. Látàzábùwá yìí náà bá lè kí náà ọmọ Ádámà ò sì fún. Allahu yariamu.
Wọ́n bá wa kí amẹ́rù jẹ́yìí.
Allahu yukrimu.
Ọlọ́run ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allahu yab'athu fi Azani Suwari.
Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dáa.
Àhàntàyà Àyìndé.
Bàbá wa Amẹ́rù jẹ́.
Amúmọ̀ọ́tù mọ́ni ẹ̀tàn.
Ilẹ̀ yọnu sí kú àbíkú ni ọ̀pá.
Àbíkọ́ bí wá ìdàtẹ̀ fi ládìí Àyìndé.
Amẹ́rù nìkan ni wọ́n wà nù sàré ọ̀sẹ̀.
Sàlámù gbogbo ìjòkó. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tọ̀rọ̀ yé. Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ayé ràn ayé táwa yìí àgbákò ní.
Àdúgbò.
Èèyàn rí dùnú nídàjí. Sínú rẹ̀ dùn tó kéde ijó. Nígbà tí ó fi tún dìrọ̀lẹ́, ìdùnnú ti tún dìrònú. Làbí ní wáyéwáyé tàwa níwọ̀nba. Àṣebí ṣèkàrẹ́ tí kú. Torí kò yóò wù tẹ́ ẹ̀dá dì mú. Bíkú bá ti dé ló ti pin. Àlàmísì tí wọ́n lọlé. Àyìndé tí mọ̀ ọlọ́jọ́ ti dé. Ṣéwù yáyà sàláàtì ń dáhùn pé yáyà yáyà rábì sọ ti tán nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tó lè wá? Tí wọ́n tún lè pàdé ẹbí mi, ẹbí sàláàtì ẹbí mi, ọ̀tẹ́ dákun mọ́jú tẹ́yìn mi, ọ̀tẹ́ mi má bọ̀kàn jẹ́. Ọ̀tẹ̀ mi ó di ìgbà kan, ẹbí sàláàtì ó di ìgbà kan, gbogbo yín ẹ̀ mójú tẹ́yìn mi, àbí ìgbà wo lọ́jọ́ òun tún lè wá? Tí mo tún lè pàdé ọmọ mi, Bíọ́lá ni ọmọ mi, Láàdì ni ọmọ mi, Ádámù ó di ìgbà kan, Ràbíyàtù ọmọ mi, Babátúndé ni ó di ìgbà kan, Yètúndé mójú tẹ́yìn mi, Àlì ọmọ mi, Fátímà ta ó di ìgbà kan, Àìsàtù ọmọ mi, Muhammadu kẹ́kẹ́ ṣe, Usmanu ọmọ mi, Abdullahi Nakibu mi, Àbíkẹ́yìn ọmọ mi, gbogbo yín ẹ̀ mójú tẹ́yìn mi, ṣebí bọ́mọ bá ṣẹ̀wọ̀n wò bàbá wà ní subhana rabbika.
Alfa wa Abdul Ghani Gbẹ̀dẹ́dùn, nígbà tí wọ́n ti parí ní tí àwọn náà fẹ́ sọ fún gbogbo jama níṣẹ́jú 2, Khalifa wa Isa Al-Barawi, wọ́n ní kí àwọn náà ṣe ń ṣẹ́jú 2 torí Ọlọ́run. Ọjọ́ ló lọ tá a fi ń ṣe ń ṣẹ́jú ṣẹ́jú báyìí. Gbogbo ẹni tó bá sì kù lẹ́yìn tí Alfa wa Al-Amani Al-Barawi Al-Sheikh Isa Al-Khalifa, wọ́n sọ ní ọ̀lẹ́ báyìí bá tún wà náà bí ò bá wá sí kéèyàn lọ tẹ̀ kó ha.
فتح الدين ونيل العلماء بسهام سلها فينا القضاء، بسهام سلها فينا القضاء. خبرني وكما ذنبه صدق الله نعم جد الهوى. أين يحيانا أفي ناديكم غاب صحبان وأودع الفصحاء، غاب صحبان وأودع الفصحاء. هي حر دفنوا تحت الثرى، غيبوا الحكمة في الكفر الخلا، غيبوا الحكمة في الكفر الخلا. خدعوني باسمه يا ليتني خلت يا كاسمه في الخلداء، خلت يا كاسمه في الخلداء. ما لنا لست أدري قبل يا أنما يدفن الكوكب يوما في الثرى، يدفن الكوكب يوما في الثرى. ما لنا يسكت منا أبدا أمسة إن كان ثار وبلا، خالد ثار فجر ثورة وصلاه رد كيد القسماء. لم يمت يا صلاتي إنما مات سلطان علم وذكاء، مات سلطان علم وذكاء. يا صلاتينا ما لي داركم، يا صلاتينا ما لي داركم، تعتفي عن جانبي الكهرباء، تعتفي عن جانبي الكهرباء. عزكم يا وقد أوتى به بدر لا أحد منه ببراء، كله كابا وإذا قرد من بنى الخلد ولم يبن الأداء. ذاك مقدور المنايا مدرك ستروا يوما عتابا متزاها، سلبوا أفوانا بسمتها وأهلوا حيث لقيانا الجفا، وأهلوا حيث لقيانا الجفا. قم في الموتى فكم كنت لنا واصف الدنيا بفكر كما رب قول لك أبقى نوره لك نبلا في رؤوس الأولياء. إلى الوحشة من غير أبي كنت ألفت بنيك السكرى، كنت ألفت بنيك السكرى. يا بني يا لكم نفسي عسى أن أراكم في الفريق سعداء، أن أراكم في الفريق سعداء. بقيت عيشتكم من بعده في يمين الله، في يمين الله غير الرحمن، في يمين الله غير الرحمن. والسلام عليكم.
Adúpẹ́ fún àlùfáà wa Al-Khalifa, Ọlọ́run jẹ́ mi àlàáfíà àwọn ogun. Àlùfáà wa Tẹ̀fútù, tíra tí wọ́n ń pín fún àwọn èèyàn yìí, nítẹ̀yà bá ti tẹ̀ gbogbo kálukú ti rí tẹ́lẹ̀. Àlùfáà wa Tẹ̀fútù, Sheikh Lukman Tẹ̀fútù, wọ́n ní níṣẹ́jú 3, èyí tó bá ṣe kókó ní abala àwọn tíra náà, wọ́n kà sọmaráìsì rẹ̀. Man huwa Sheikh Yahya? Àlùfáà wa Sheikh Lukman Tẹ̀fútù.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. Bàbá Mawlana Muhammad Yahya Salati wa Muhammad bun Muhammad bun Muhammad Kofasa. Orúkọ bàbá wa ni Muhammad Baba. Àmì èyí tó gbajúmọ̀ tí gbogbo ayé mọ̀ wọ́n ní Yahya Salati. Kalima Yahya kalimatun nufawiyatun asala. Léyìí tí ìdílé tá a ti bí bàbá wa, ìtumọ̀ tí wọ́n ń pè ní Yahya òun yẹn ni As-Sayyidul Akram. Léyìí tí wọ́n máa fi ṣàpọ́nlé àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ń bẹnu lé tápà láti má máa fi làákò máa àwọn àgbàlagbà lórí. Kẹ́límà yìí ló padà wá dókọ bàbá tí gbogbo ayé mọ̀ tó fi wá ń pè wọ́n ní Yahya Salati. Àmúrúkọ bàbá wa Muhammad bun Muhammad Hashim bun Muhammad Baba bun Abdulsalam Kofasa. Agbábá wa Sheikh Yahya Salati ní ọdún 1960. Bàbá wa wọ́n ṣẹ̀mí lábẹ́ bàbá wa àgbà lókè lọ́hùn, Sheikh Isa Bàbá Ọ̀tẹ́. Lẹ́yìn ìgbà yìí, òun ni bàbá wa Sheikh Ahmad Rufai Dasalati. Àwọn ni wọ́n mú wa wọ́n gbà wọn lọ́wọ́ bàbá wa Sheikh Isa Bàbá Ọ̀tẹ́, tí wọ́n sì gbé wọn káàkiri láàrin Abẹ́òkúta lọ́ọ̀yọ́, tí wọ́n ń tẹ̀lé bàbá wa Salati bọ́lá tó pè wọ́n sọ́dọ̀. Gbàtó dọdún 1966, Mọ̀lánà Sheikh Yahya Salati Wọ́n padà sábẹ́ títọ́ bàbá wa Sheikh Isa Bàbá Ọ̀tẹ́ ńìlọrin. Bàbá wa Sheikh Isa Bàbá Ọ̀tẹ́, àwọn ni wọ́n wá fi wọ́n sí maktabu Sheikh Muhammad Bukhari, tí wọ́n sì kẹ́kọ̀ọ́ Alukurani yanjú nínú ilé náà. Bàbá Sheikh Muhammad Bukhari, wọ́n jẹ́ akun shakik fún bàbá wa Sheikh Muhammad Hashim Salati. Bá wọn parí ẹ̀kọ́ Alukurani, bàbá Sheikh Yahya Salati wọ́n lọ léèwé àkọ́bẹ̀rẹ̀ tí í ṣe primary school ní Òkèkèrè. Wọ́n sì kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ní Malala Ìtìdáhíyà léyìí tí wọ́n jáde ní ọdún 1976. Ní ọdún yìí, òun náà ni bàbá ni wọ́n bára wọn lẹ́kọ̀ọ́ láti lọ́ọ́ dàpọ̀, láti lọ́ọ́ kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Ọwọ́ Markaz ní 1976, wọ́n sì jáde ń bẹ̀ ní marhala al-idadiyya wa tawjihiyya ní ọdún 1983.